Káàbọ̀. Yorùbá máa ní ìgbájú ìgbámú ní kẹ́ríkẹ́rí ń bá ròde. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ ṣe rí fún alága ẹgbẹ́ òṣèlú APC kan ní ìpínlẹ̀ Èkó, pẹ̀lú bí àwọn ọmọlẹ́yìn rẹ̀ ṣe lù ú ní àlùbami òkú bíi kúkú bíi yíyẹ. Olóyè Cornelius Ọ̀jẹ̀lábí tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC tó wà ní Akmel ní Ọgbà tí í ṣe ìpínlẹ̀ Èkó, ó ní àwọn ọmọlẹ́yìn rẹ̀ ti kó kùtìbọ̀ báyìí tí wọ́n lù bíi kúkú bíi yíyẹ, èyún bíi ejò àìjẹ, ní ọjọ́ 24 oṣù kẹfà lọ́dún tí a wà yìí. Ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ ó ní alága náà ni ó jẹ́ alága lé lórí, pẹ̀lú bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé olóyè Ọ̀jẹ̀lábí ó ní àwọn ọmọlẹ́yìn inú ẹgbẹ́ òṣèlú APC tó ń darí fún ni wọ́n ṣe bẹ́ẹ̀ kó ìlùkulù bò ó látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn wípé níṣe ni ó ń gbàbọ̀dè tó sì ń da inú ẹgbẹ́ ọ̀hún rú. Wọ́n ṣe ní àlàyé wípé olóyè ọ̀hún, ìyún Ọ̀jẹ̀lábí, ó ní èdè àìyedè wáyé láàrin òun àti àwọn ọmọlẹ́yìn rẹ̀. Ìyí tí wọ́n fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lé lórí ni pé àwọn ajúnilọ́ kan tó jọ wà nínú ẹgbẹ́ òṣèlú náà, ó ní ọ̀rọ̀ náà kàn pẹ̀lú àwọn ọmọ inú ẹgbẹ́ òṣèlú náà ọ̀hún, ìyún ẹgbẹ́ òṣèlú APC ti ìpínlẹ̀ Èkó ní ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́. Wọ́n sọ di mímọ̀ wípé alága ọ̀hún Ọ̀jẹ̀lábí ó ní ó fi apá kan gún apá kan tí ń fa orí apá kan tí sì fi ń dá ìkan sí, pẹ̀lú bá ṣe ní ó bá àwọn kan lọ tó sì ń dá àwọn kan lẹ́bi lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án ọ̀hún. Èyí ló fà á tí inú fi bí àwọn ọmọlẹ́yìn rẹ̀ tí wọ́n ní ó ń gbá abọ̀dè, bẹ́ẹ̀ ni ó sì ń ṣe ojú ìṣáájú. Ṣáájú kí wọ́n tó ṣẹ́jú pẹ́ báyìí, níṣe ni wọ́n ti súnmọ́ alága ọ̀hún tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní rọ̀jò ìyà lé lórí. Ọpẹ́lọpẹ́ àwọn ọlọ́pàá tí wọ́n fẹ́ àlàáfíà nínú ìlú, ó ní wọ́n sọ wípé wọ́n wọ ibi tí wọ́n ti ń ṣe ìpàdé náà tí wọ́n sì fi ẹ̀yìn pọn alága náà jáde bí àpò gàárì, èyí tí orí fi kó yọ lọ́wọ́ àlùpà bí omi òkú ọ̀hún. Lóòótọ́ ni pé dánwò báyìí òun náà ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Àwọn kan tí wọ́n ń ṣe oògùn láyà, ìyún oògùn òkígbẹ́ tí wọ́n ń dánra wọn wò pẹ̀lú àdá, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ dán oògùn wò lára ara wọn tí ẹlẹ́kọ̀ọ́ ọ̀run sì ti polówó fún Sunday Joseph nílùú Èmùrè Èkìtì tí ń ṣe ìjọba ìbílẹ̀ Èmùrè ní ìpínlẹ̀ Èkìtì. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ni ó ti wáyé pẹ̀lú àlàyé àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn tí wọ́n ní Sunday Joseph ó ní ó ń gbé ní ìpínlẹ̀ Kogi tó sì wá sí Èmùrè Èkìtì. Wọ́n ní ó lọ bá ọ̀rẹ́ rẹ̀ kan tí orúkọ tiẹ̀ ń jẹ́ Joseph Katana, èyí tí wọ́n ní ó gbójú ó sì gbóyà ó tún gbónu nínú iṣẹ́ oògùn ṣíṣe. Wọ́n ní ó lọ bá wípé ọ̀rẹ́ mi dákun, mo fẹ́ ṣe oògùn kígbẹ́ èyí tí wọ́n fi sá mi ládàá tí àdó òfin ní wọnú ara mi. Wọ́n sọ di mímọ̀ wípé Joseph Katana yìí ó ní ó ṣe bẹ́ẹ̀ tóró Sunday Joseph ní agbára tó sì sin ní gbẹ́rẹ́ àti ọkọ̀ lórí oògùn òkígbẹ́ ọ̀hún. Àsìkò tí wọ́n ní ó yá jẹ́ àdánwò tó bí ìyá ọ̀kẹ́rẹ́ báyìí, ó ní wọ́n sì ní wọ́n gbé odó kan kalẹ̀ èyí tí wọ́n ní kí Sunday Joseph náà tó ní kó tẹ orí rẹ̀ sí i kí àwọn sì yẹ òkígbẹ́ náà wò bó ṣe múnádóko tó. Ṣé Yorùbá ní wọ́n ṣoògùn àìkú fún ọ, ò ní ò jẹ́ so ti kú náà ni. Èyí ló sì wáá fà á tí Joseph Katana tó ń ṣe babaláwo rẹ̀ tó fi ní ó yá o, jẹ́ ká yẹ tá a ṣe wò. Ọwọ́ tó gbé sókè báyìí pẹ̀lú àdá aláàmù tó gbélé orí Sunday Joseph báyìí pẹ́ẹ́ ni ẹ̀jẹ̀ bú jáde tí ẹlẹ́kọ̀ọ́ ọ̀run sì ṣe bẹ́ẹ̀ polówó ní wàràǹṣeṣà fún Sunday Joseph lórí oògùn òkígbẹ́ èyí tí wọ́n dánwò, ṣùgbọ́n tí ewé sì padà sunko. Ewé tó sunko yìí ló mú kí ọmọye Sunday kórìnwó wọjà táṣọ òfin bọ́mọye rẹ̀ náà mọ́. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Èkìtì Ó ní wọ́n ti ní àwọn ti fi páńpẹ́ òfin mú Joseph Katala tí ń ṣe babaláwo náà, tó sì ti wà ní akóló àwọn báyìí. Wọ́n ní lẹ́yìn tí àwọn bá ti ṣe ìwádìí àwọn lórí ẹ̀sùn ìpànìyàn náà èyí tí wọ́n fi kàn án, níṣe ni àwọn yóò takọsọ rẹ̀ lọ bá àwọn agbófinró tí wọ́n sì mú un lọ sí ilé-ẹjọ́. Wàyí o, oògùn òkígbẹ́ báyìí ó ní ó ti ṣe bẹ́ẹ̀ tó ti rán Sunday Joseph lọ sọ́jú àrèmábọ̀ látàrí ìdánwò tó bíyà ọ̀kẹ́rẹ́ èyí tó mú kí ẹlẹ́kọ̀ọ́ ọ̀run kó lu gbàǹjo ẹ̀kọ́ fún un.